Mo ti sọ pé ọ̀rẹ́ mi kan, wọ́n kọ lẹ́tà sí ọ̀rẹ́ mi kan, ọ̀rẹ́ mi gba lẹ́tà tí ó sọ̀rọ̀. Mo ti sọ ní ó dẹ̀ pé kò tó bí ìjẹrin báyìí tí mo sọ̀rọ̀ pé ọ̀rẹ́ mi kan gba lẹ́tà. Ẹ dákun torí tọlọ́hun. Àwọn ìkan wá pè pé ìyá alájẹ, èwo lọ̀rẹ́ yín? Mo ní ọ̀rẹ́ mi gba lẹ́tà, èwo wà sí níbẹ̀? Mo ní màá rọ́wọ́ gbé gẹ́gẹ́, èmi arọ́wọ́ gbé gẹ́gẹ́, lẹ́tà ayọ̀ lórí ọmọ, màá rọ́wọ́ gbé gẹ́gẹ́, màá rọ́wọ́ gbé gẹ́gẹ́, màá rọ́wọ́ gbé gẹ́gẹ́, lẹ́tà ayọ̀ lórí ọmọ, èmi arọ́wọ́ gbé gẹ́gẹ́ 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 gẹ́gẹ́. Ẹ dákun torí tọlọ́run. Kí wá ló dé tí gbogbo ẹ̀ ṣáàdágbárò gbárò arò máa fún yín? Ẹ máa rò pé nǹkan kan ṣẹlẹ̀. Àtìgbà táwọn bọ̀dá lé ọ̀kan ti gba lẹ́tà dání, wọn ò sọ kankan mọ́. Ẹ dákun, kí ló dé? Àtàwọn godfather mọ́ godmother, kí ló dé tẹ́ ẹ sọ̀rọ̀ mọ́? Ah, èmi ò ṣáà like irú nǹkan báyìí, kéèyàn ó gba lẹ́tà kó wá pretend bẹ́ẹ̀ ni pé all is well. Èmi ò fẹ́. A ní ká mọ̀ ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ ni pé tọ̀ ẹ̀yìn bẹ́ẹ̀yàn bá jáde síta tó pé ìyàwó òun o, wọ́n ń kòlò bọ́ọ̀sì ẹ̀ o, wọ́n ń kùlù bọ́ọ̀dì ẹ̀ o, òun rí wọn báyìí, mo bá pariwo ẹ̀ pọ́rí mi o, ẹlẹ́dàá mi o, kí mo wá rí yìí, wọ́n sọ kó fún ìyàwó mi ní. Mo bá gbà mú, mo bá ní ìtàsírí rẹ̀ ló bá dọ̀bálẹ̀ pé pàmí sílé mọ́ pàmí ta, ó sì kẹ́rì rẹ̀ dání báyìí o. Yẹ́ mọ́bí Bùkọ́lá Ògúndáre, ẹ dákun, ẹ̀yìn ẹ̀yìn ẹ̀yìn, èmi kọ́ mo fún, èmi kọ́ mo sáàfù ẹ̀ lẹ́tà. Ẹni ọ̀parọ́ mọ́ tó pé ẹ̀yìn ó gbá lè wà nù ilé, páálẹ̀ tó gbé wá nù ilé gan, páìtọ̀ ní ló gbé wá nù ilé, ní wọ́n ń kùlò bọ́ọ̀sì ìyàwó òun, ní ń kùlò bọ́ọ̀sì ìyàwó òun. Ẹran ọba náà ló tún fi oko ọba jẹ. Ẹni ọ̀parọ́ mọ́ bí kan bá lòun gba Jésù, òwe ní o. Ẹni tó bá ti ẹni tí ọ̀rọ̀ mi bá ti yé, kó máa sọ pé háì háì háì, olúwa mi. Èmi ládájọ́ àgbà, with full respect ní kẹ́ ẹ mọ̀ fi ṣe, "Oh my Lord, my Lord, háì my Lord." Kẹ́ ẹ mọ̀ sọ pé "Objection, my Lord." Kẹ́ ẹ mọ̀ sọ pé "Objection overruled." Kẹ́ ẹ mọ̀ sọ pé "Olúwa mi o." Yóò dá fún yín mọ́ mi ìdúró kẹ́ ó ti yá àwọn èèyàn ọdún bíi Abíọ́lá, ó sì yé wọn. Èyí tẹ́ wàá bẹ̀rẹ̀ tó sì yé yín lórí YouTube ni wọ́n bá pa wọn bá tó lọ ṣe voice note, ló bá pẹ́ nínú voice. Àyọ̀dá fún yín mọ́mi lára tèmi adé wọ́n bẹ́ ìyá alájẹ́ màá lọ, yóò dá fún yín. Èmi adájọ́ àgbà náà rè, with full respect ní gbogbo rẹ̀ ló fún lára mi ní kẹ́ ẹ mọ́ fi ṣàpọ́nlé mi. Ẹ dákun torí ìtọ́lọ́run, gbogbo bó ṣe full náà lẹ́ ṣe mọ́ ṣàpọ́nlé mi, kó mọ́ full. Ẹ mọ́ fún mi lápọ́nlé oníyọ̀rọ̀. Ah, tí ẹ̀yin náà bá ti ń ṣe àpọ́nlé mi, lẹ́yìn ọmọ bá yín wọ̀n kún wọn ní wọ̀n láàbọ̀ fún yín, ní bàbá yín wọn àwọn ọ̀rọ̀ yẹn kún fún yín, bí ẹ̀yin náà ni ó mọ̀ kún. Ẹ̀yin ní yóò dá fún yín jàre, Kọ́lá Ògúndáre ní ló bá pẹ́ o, pẹ́pẹ́sẹ́ o, òun rí nǹkan o. Làwọn ẹlẹ́rìí náà bá ń jáde lórí TikTok, ni wọ́n ń jáde lórí Blue App, ni wọ́n pẹ́tọ̀ àbí lóòótọ́ ni wípé sẹ́ àlórí kódà ó ṣe voice note kan pé ẹ̀yin pẹ́pẹ́sẹ́ o, ìwọ ìyàwó mi o, so ti wá gbàgbé ọ̀rọ̀ àjọsọ wa ní ọ̀rọ̀ àjọsọ bíi ibo ẹ̀yin jẹ́ ọmọ wa ká ọ tí mo ká ọ. Àwọn kan ló ṣàlẹ́ǹgì ẹ̀ ni mo ní kò ṣàlẹ́ǹgì ẹ̀, ó mọ̀ létí ẹ̀ ni wọ́n ló wá mọ̀ létí ìyàwó ẹ̀ pé tọ̀ ẹ́ mo wá kọ tí mo káwọ̀ àtàrà mi tí mo káwọ̀ tí yóò wá bẹ̀bẹ̀ bóyá ìyàwó náà.
Wa nírọ́ jẹ níyàwó bá nítọ̀ edidi èmi tó jẹ́ wípé n ò ráyè gbogbo ràkàtì àdàbà o. Lóyún ò bá nítọ̀, ó bá kọ́ bóde lóní ẹ bá a sọ fún wọn, àníkàn tẹ̀ ẹ́ délẹ̀, àníkàn kà á síwájú. Ni wọ́n bá ní kàn kà síwájú o. Bàbá ní bàbá yóò dáa fún yín, godfather èmi ìyá alájẹ nìkan ṣoṣo. Ló bá ní à ẹ kà síwájú, àníkàn ẹ̀ gbé láti bẹ̀rẹ̀, ẹ mọ̀ mú láàárín, àní ẹ kà á síwájú sí. Ni wọn ò bá rí kà wọ́n pé ọ̀rọ̀ ń bẹ ní ẹjọ́, pé ọ̀rọ̀ wo ní bẹ ní ẹjọ́? Mọ́ màmá parọ́ mọ́ ilé ẹjọ́, kéèyàn kàn mọ́ wo ilé ẹjọ́ ṣoṣoṣo, kò ṣáà mọ́ pa irọ́ mọ́ ilé ẹjọ́. Ilé ẹjọ́ náà sì rè torí pé kò ní ọ̀rọ̀, kò ní gògóńgò tó yẹ sọ̀rọ̀, kò sì ní ohun jáde. Wọ́n kọ́ síbì kan ní ilé ẹjọ́. Gbogbo èèyàn ní máa ń fi ilé ẹjọ́ buragado lórí ìkànnì tá a wà yìí gan pamọ́ bí buragado. Nígbà tó sì wà yá, ẹ̀yin èèyàn mi jẹ́ gbọ́ mi, ìgbà tó wá yá, lárábìnrin bá fi àdàbí tó gbóná ló bá gbé lẹ́pẹ̀tọ̀ yìí tó tiẹ̀ wá pa ènìyàn alájẹ lẹ́kún pé látijọ́ tí òun o, tí lágbájá ti kẹnu sí òun o, tó pé àmúmọ̀ fẹ́ràn rẹ̀ títí di September 5 lọ́jọ́ tó ń sọ̀rọ̀ pé ọkùnrin kankan kò sí òun ní aṣọ wòrí. Ló bá pe gbogbo orí òkè tí ń bẹ ní gbogbo Nàìjíríà táwọn èèyàn ti ń gbàdúrà. Ah, mọ́mí Adétọ́lá ṣe bá ń jọṣẹ́ wà lórí ètò lọ́jọ́ náà. Bó ṣe ń pe bàbá Ọlọ́wẹ̀rẹ́, Ọlọ́run bàbá Ọlọ́wẹ̀rẹ́ o, bẹ́ẹ̀ ló ń pe Ọlọ́run 1930. Ah, tá a sì wà ní 2024, ó tó pe Ọlọ́run tó ẹ̀yìn 1930. Ló bá pe gbogbo Ọlọ́run o, ló ní Ọlọ́run CAC, Ọlọ́run the Apostolic, ó pe Ọlọ́run Babalọ́lá, Ayọ̀ Babalọ́lá, ó pe bàbá Ọlọ́wẹ̀rẹ́, kọ́lọ̀ bá wa fi ọ̀run kẹ́ bàbá Ọlọ́wẹ̀rẹ́, orí òkè agbára. Ó tún pè, ó pe tí ẹ̀yìn bàbá Samuel Òjó, ó pe tí ẹ̀yìn bàbá Táíwò Òjó, ó pe tí ẹ̀yìn gbogbo Kérúbù àti Séráfù, Moses Orímọládé, Moses Orímọládé, ọmọ tí wọ́n láṣẹ
Ó wà lórí ọ̀kadà wá
o. Moses Orímọládé, ọmọ tí wọ́n láṣẹ o. Ó tún pe Ọlọ́run Moses Orímọládé, Ó pe Ọlọ́run bàbá Ọ̀ṣọ́fà.
ọ̀kadà ló wà.
Lẹ́rù wá bẹ̀rẹ̀ sí bà wọ́n rábí pé òtítí wàhálà ò ṣẹlẹ̀ báyìí. Ìbẹ̀lẹ̀rú ti bà wọ́n, ara wa ń fún mi sí yàn. Làwọn kan náà pé pé yàrá jẹ́ bò láti wá ṣe settlement bàbá èwo ló wá kàn mí settlement? Àlàáfíà làwọn stand fún ẹ̀já ṣe settlement ní ẹ bá ti ráyè. Wọ́n wá wo settlement náà pé kí alàgbà ẹ̀yìn pàìtọ́ o tọ́ ọ̀rọ̀ kan tán pé wọ́n ká o, pé kó wá jókòó ta lálàáfà, pé jókòó ta lálàáfà bíi ti bò wọ́n ṣe súná ọmọ ni. Àbí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ sanwó kọ́mọ mọ́gàn àbí kọ́mọ mọ́ sàròdò lọ́jọ́ súná ọmọ. Èyí ọ̀gbọ̀n sì yẹ yà lájẹ́ pẹ̀. Ìgbà tó yá mọ́ ní ṣé ẹ̀yin ò lè lọ bẹ̀ kí wọ́n ní àwọn àfa àwọn ò lè lọ mọ́ àkódà pàìtọ́ ọ̀nà mi ò lè lọ mí mọ́ pé kí ó lọ admit. Tó bá ti lọ, tó ti admit pé òun ṣe pọ́n ká ni. Ó ní kò yé mi, ẹni ọ̀rọ̀ kan tó sọ̀rọ̀ gangan ẹ̀ ṣe pé kọ́kọ́ bóde náà kó jẹ́ ká mọ ojútùú ọ̀rọ̀. Ọ̀rọ̀ tó wíwú, ṣé òótọ́ ni àbírọ́? Kó jẹ́ kó gbogbo ọmọ Nàìjíríà rere ó gbọ́. Lẹ̀ bá ní rárá o, pẹ́pẹ́sẹ́ o, bàbá fi ọ̀bẹ lélẹ̀ ní gbàgbàgbà, ibi pẹlẹbẹ ní ọmọ fi lélẹ̀ o. Wọ́n wá ṣáà ṣe à èé. Ìgbà tó tún yáwọ́ tiẹ̀ tún ṣe voice note kan, wọ́n ẹ̀yìn òun wà lọ́wọ́ mi, kò sí ìyá títí ọkàn bíi wípé ẹ̀yà lájẹ́ ẹ̀ bí ẹ̀ bá ti ṣe kinní kan o, ẹ ṣe ẹ mọ̀ kó má di pé bóyá ń tà sọ pé kó ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀ mú yà lẹ́sùn kéèyàn ó sọre fún yàn. Kọ́lọ́hún ó ṣàánú wa o, kọ́lọ́hún ó mọ̀ gbà wá lọ́wọ́ ogun afẹ́yín pẹ́ràn. Làbáṣà ń dákẹ́, làbáṣà ń wò. Nígbà ó sì wà yá, ṣé àwọn pé mi ò sì ní wí nǹkan kan, ṣùgbọ́n ẹ̀yìn gbogbo èèyàn kan ló gba Jésù bí Adémọ́lá. Béèyàn pé torí béèyàn bá ti pe Ọlọ́run 1930, tó pe Ọlọ́run Moses Orímọládé ọmọ tí wọ́n láyé, tó Pe bàbá wa ti Ọlọ́run bàbá wọn Ọ̀ṣọ́fà tí gbogbo ṣẹ́gẹ́ Celestial ní gbogbo àgbáláyé wide world, worldwide, tó pe Ayọ̀ Babalọ́lá, tó pe Ọlọ́run kí Kérúbù ẹ̀, Ọlọ́run CAC, tó pe Ọlọ́run the Apostolic Church, tó wá fi Ọlọ́run 1930, Ọlọ́run 1930, tó jẹ́ pé lẹ́sẹ̀kẹsẹ̀ ní